Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can always get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is your Yoruba and English channel. So méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys for joining me once again today. My name is Arewa. I welcome you to Social Media Court with Arewa. Thank you guys for always coming here. Thank you for the love. Thank you for the support. Don't forget, for any advert, any donation support towards this channel, or for any other cause, don't hesitate to contact me. My contact is going to be down below in the description box, and I'm also going to pin it in the comment section area. Don't forget to follow our two others channel, History with Arewa and Intimacy with Arewa. Thank you guys for always coming here. Thank you for all the love. Thank you for all the support. Thank you for always sticking to this brand. I'm really, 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 really grateful to have you guys as my fans. And I promise to always bring the best and nothing but the truth. Thank you. Baba Shirila Jomaso. Thank you. Thank you. All the same, we are learning and learn and we are liberating, advising, dialoguing with ourselves. So thank you for always coming back here. Thank you. So let's move on. On today's episode of SMC with Arewa, it's going to be a very quick one. Like I said, kéré o, kọ́mọdé kó gbọ́ kó sọ fún toko. Kọ́kọ́ sọ ní English náà. So based on the recent way people has been taking our debate of this our new prince Tadenikawo, the way of our Baba Ooni of Ile-Ife, Ooni Adeyeye, and Prophetess Naomi, and we are all grateful to God that the baby came and the rest of it. But the thing is, the way some people, even BBC made that mistake, the way they are taking it, they are like thinking maybe if our king, when if our king departs, like maybe the prince will ascend the throne. No, it is not like that. The prince might not even be an Ooni in his lifetime. He might, yeah, it might not be an Ooni in his lifetime. So, and the reason being that, listen very well, this is not this thing. No. The thing is, in Ile-Ife, I think it is only in Oyo, I mean, sorry, in Benin and some part of Yoruba, that the kind of monarchy system practicing, I'm talking about royalty, royal monarchy system being practiced in Ile-Ife is not father to son. It's not father. In Benin now, when the father leaves, the son will ascend the throne. But in Ile-Ife, it is not from a father to son. If we have four ruling houses in Ile-Ife, the present Ooni is from a Geesi ruling house. So after Geesi ruling house, when it comes to the next ruling house, they have four. So this present Ooni, it does not mean maybe the prince will take over from him or something like that. The way people are, right, because if BBC made the mistake, same thing with BBC, that the prince will be the 52nd. Some newspaper even wrote 52nd king has been born, and so people, because of àwọn lè fẹ́ feel pé ó ń déwájú, ó ń di ẹjọ́ tó bá dọ̀là nísìnyí, kó má wàá jẹ́ wípé ó fẹ́ di pé nítorí ẹ̀nu pé kí a ṣe gbìyànjú láti clear àárín yẹn fún àwọn ènìyàn tí wọ́n bá understand monarchy system tó ń ṣe nífẹ̀ẹ́. Kò kí ń ṣe pé bóyá láti pé bàbá sí ọmọ ní modern one tí wọ́n ń ṣe yìí, kò kí ń ṣe pé bóyá bàbá sí ọmọ. Ìdílé mẹ́rin ni ó ń jẹ ọba ní Ilé Ifẹ̀. Ìdílé àwọn bàbá wa tó wà lórí oyè yìí ni Gẹ̀ẹ́sì. Tí bàbá wa tán bá gbógbógbó tí wọ́n lọ síbi tágbà ń rè, the next ruling house ni wọ́n ti máa mú ẹni tí ó máa jọba. So kò kí ń ṣe wípé bàbá sí ọmọ, irú èyí tí wọ́n ṣe níbí yìí ní tó jẹ́ pé tí bàbá bá ti lọ, ọmọ ló máa gorí àpèrè lẹ́sẹ̀kẹsẹ̀. Bẹ́ẹ̀ kọ́ ni wọ́n ṣe ń ṣe ti Ilé Ifẹ̀, wípé àwọn kan tí wọn ò mọ̀ kọ́ má lọ máa gbé ìyẹn sí ọkàn àbí gbé ìyẹn sí orí, wípé ká tètè clear fún àwọn èèyàn láti mọ̀ pé kò kí ń ṣe bẹ́ẹ̀ o, because people are making a lot of that mistake. So in Ile-Ife, it is not like that. And on the position is by rotation among the four ruling houses. So the child of an Ooni may never become an Ooni.
So we need to get that very, very well. A child of an Ooni may not become an Ooni. It is the position rotates within four ruling houses. So it is not like a son of an Ooni may not become an Ooni. So we should always get that very, very clear so that people, because people are making mistakes concerning it. So ìyẹn lọ bẹ́ẹ̀. I want to say another thing. I noticed some will I say comment for all those people that just comes to comment section and be dropping, "I see a vision for you from kiniko kiniko. I see a vision from you called this and that and that and that." I say, no, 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 please. I know they watch bloggers show up and down. Please stop dropping. Do not come to SMC and start dropping such comments. That is not allowed on my own blog. Stop it. When I see those comments, I delete it off. I remove it off. So stop it. Stop it. My fans are not pastor crazy or religion crazy or vision crazy. Do not come here and come and be dropping one fake vision on another. Stop that. Do not come to my channel to do that again. Stop it. Ìyẹn lọ bẹ́ẹ̀. Secondly, I noticed some fans. Ẹ máa gbọ́ mi yé o. When I started talking about the series about the foundation, I said foundation of the meeting of the union between our Ooni and prophetess. I am not, my blog is not as if bóyá I want to, there is difference between gist and gossip. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. I do gisting with that. Ẹ jẹ́ ká get it clear. I don't know where, sometimes listening to understand what I'm saying, not what you want to hear or peradventure what you've heard from somewhere else or seen from somewhere else. You take that thinking, that thought to this place, and then you think that's what I said, or I'm talking about what another person said. Please, no. I was never among the bloggers that were saying, our king has chased the Olori out. No, no, no. If you notice very well, whenever some bloggers say untrue, false news concerning our king, I am the first person that will come out to debunk it that it's a lie. I wasn't part of the bloggers that said, go and listen to all the podcasts I spoke up anywhere and mentioned Ooni and the prophetess. Go and listen to what I said very, very well. I never said that he chased her out. I wasn't part of the blogger that say all those ones. I don't know where you people hear that one. She was not in the palace, but what I said. Not that I wasn't part of the people that said they are divorced. Èmi ò sọ kankan tó jọ bẹ́ẹ̀. They are married, they are still together. I never said that in my own blog. I don't know where you people hear that one from. It was never. If you remember very well, when one blogger or some bloggers were saying some lies about our Kabiyesi was like gossiping our Kabiyesi. I was the one that came out that they should stop doing that. All those lie bloggings, they should stop it. Because it is all a lie. And he took Naomi to court. Naomi sued her to court. The three sisters slapped Naomi. The three sisters beat Naomi. The Shekiniko. I came out and started saying that it is a lie. And I'm going to drop the link to both two series that I've done concerning them. Go and re-listen to what I'm saying. Èmi ò mi ò mọ ibi tí me, I don't know where you people hear she was chased out. Where did you hear that one from my mouth? Where did you hear that I say they are divorced? Ṣé mi kọ́ mo máa ń pariwo pé they are not divorced? They are together. But she's not just in the palace. And the reason why she's not in the palace was what we are trying to figure out from the series. Not that they've divorced. Mi ò mọ bí tẹ́ ti gbọ́ pé ó ti divorce o. Èmi ò ẹ gbọ́ nǹkan tó jọ bẹ́ẹ̀ lórí blog tèmi yìí o. Èmi ò bá yín sọ kankan tó jọ bẹ́ẹ̀. I never said they chased her out. I never I mean said they sue her to court. He sued this one to court. The three sisters came out and beat her. The three sisters were the downfall. The shaking. I'm not part of. I don't know where you people hear that one from. So nǹkan táwọn ẹlòmíì gbọ́ níbòmíì pẹ̀lú thinking tán ti ní sọ́kàn ló máa ń gbé wá sí ibi báyìí. Èmi ò bí tẹ́ ti gbọ́ gbogbo yẹn o. Not from my mouth o. And yes, when I said pé Naomi wasn't pregnant, 100% till tomorrow, torí nǹkan tó ṣẹlẹ̀ ni mo sọ. From the palace, from their mouth, from their mouth. They said it from their mouth. The statement was put out from the palace. So I don't understand what you people are saying. Nǹkan tó ń sọ jáde ní palace ni mo sọ. And yes, ní tòótọ́ ni. Èmi ò mọ bí tẹ́ ti gbọ́ gbogbo yẹn o. I don't know where you people here thinking as if, doing as if, and the way that they are taking this baby as if like, please, gbogbo rapa gbogbo rabarẹ́bí yẹn, gbogbo nǹkan yẹn, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀ sí àwọn tẹ̀ Ọ̀yọ́. Gbogbo yẹn ò gbọ́dọ̀ dé palace Ọọ̀ni wa torí orírun wa nìyẹn. All those ones will not happen there.
All those ones should not happen. I don't want, I don't, I me, I come here to debunk whenever they talk down on our Kábíyèsí. So stop that. Mi ò mọ̀ bí tẹ́ ẹ ti ń gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ yẹn. Ọmọ ọdún mélòó ni Naomi tí a máa sọ pé bí a kò rọ́mọ bí? Ọmọ kékeré ni Naomi. Even the king is how old? 43 àbí how old ni kábíyèsí wa? Ọmọ kékeré ni wọ́n. And it is not as if, and you people that are calling Naomi Esther, Esther of our time, I don't like, I don't get it. Don't you people read Bible? Esther was an orphan. Is the prophetess an orphan? Is the prophetess an old woman? How old is her marriage that you people think that she cannot give birth? Abi there's something wrong with her? Abi what are you people saying? There's nothing wrong with the prophetess. It is the king himself that needs something. Not even the no, not even the woman. It is the king, not the woman. So me, I don't know why what all this is about. Yes, they had a misunderstanding. That was what prompted leaving the palace. They had a misunderstanding. Yes, and that is what I'm saying. They did. Kò dẹ̀ sí marriage náà tó wà tí wọ́n ní misunderstanding. Ìyẹn ò mean pé wọ́n ti divorce àbí wọ́n ti fira wọn sílẹ̀. Kò kọ̀ sí nílé ni. Simple. I wasn't part of me. I don't know where you people hear all those kind of things, yo. They had a misunderstanding like every other couple does. Like every other couple does. So it is not like, I mean, I don't know where you people hear all those ones. So the king did not divorce her. You never hear that one on my own channel. Very, very 100% sure you never hear it here. There were differences, which I think happen mostly in all marriages. A lot of unpleasant scenarios, even with the queen mothers, some dirty hearts and like that in her husband, I mean, in her daughter, I mean, daughter husband environment, and even her sisters and the rest of it. Yes, they had a misunderstanding. That is the truth. It is not a lie, and it is nothing to be ashamed of. So me, I don't know where you people are hearing all those ones. Naomi is a lady, a small lady. Kò kí ń ṣarúgbó, kò ń ṣe pé ó ti darúgbó. How old is her marriage tí ẹ fẹ́ máa fẹ́ pé bí a kò lè bímọ àbí kò lè lóyún àbí kankan ṣẹlẹ̀ àbí kíní kan ṣẹlẹ̀? They can have misunderstandings in their marriage. Yes. I don't know where you people hear that they divorced, abi they went to court, abi they did this. Me, I don't know where you people hear all those ones. So not on my own channel. So ẹ má jẹ́ kí n bínú. Ẹ jẹ́ kí mo fẹ́ sọ ìtàn kékeré kan. Ìtàn yẹn, I'm sorry, I'm going to say this one in Yorùbá. Mo fẹ́ sọ ìtàn kan ni. Mo máa kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí Odùduwà fúnra ẹ̀, ìyẹn Odùduwà gángan wá fúnra ẹ̀. Ó ṣẹlẹ̀ wípé nígbà tí Odùduwà tó jẹ ọba tán ní Ilé Ifẹ̀, ó ti bí àwọn ọmọ kan o kó tó wà lórí àpèrè o. Mo dẹ̀ fẹ́ ká mọ̀ kankan pé ìyàtọ̀ wà láàárín olórí àti ayaba. Ìyàtọ̀ wà láàárín ẹ̀. Nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ gan kò ń ṣe pé kò tíì ṣẹlẹ̀ rí. Òun mo fẹ́ mú wa padà lọ sí inú ìtàn. Bóyá kan nú wa, bóyá a máa lè add two plus two together. At the end of the day, ayọ̀ náà ló máa já sí o. Ẹ jẹ́ n ṣàlàyé story yẹn dáadáa, kí n narrate history yẹn. Nígbà tí Odùduwà jẹ ọba tán, ìyàwó kìíní tó kọ́kọ́ fẹ́ tí wọ́n fẹ́ fún, mo mean pé official wife, òun ni Yèyé Lókun Lóòfì Olókun. Olókun fẹ́ Odùduwà. Olókun ò bí ọmọ, kò rọ́mọ bí. Ẹ má gbàgbé pé mo ní Odùduwà ti bí àwọn ọmọ gan kó tó fẹ́ Olókun. Olókun kò rọ́mọ bí. Olókun wá lọ mú ọmọ ìyá ẹ̀ kan wá tí à ń pè ní Yèyé Ṣàrà Ọ̀ṣàrà. Ọ̀ṣàrà náà wọlé náà, Ọ̀ṣàrà náà ò tètè rí ọmọ bí. Wọ́n dáfá, wọ́n dáfá. Kí ni ká ti gbọ́? Kàkà káyé Olúfẹ̀ bàjẹ́, tapá tẹran tí gbogbo ara ló máa lọ sí. Tẹ́ bá jẹ́ Yorùbá ìjìnlẹ̀, òwe ni mo pa yẹn, ó yẹ kẹ́ tètè grab ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Kò tẹ̀ sí nǹkan tó ń jẹ́ ọmọ ọkọ àbọ́mọ àlè nínú pálàsì ọba. Tó bá pẹ́, tó bá yá, àti ọmọ ọkọ àti ọmọ àlè ló ń wà láàfin ọba. Kò ń ṣe tuntun. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú, ẹ má bínú pé mo deviate díẹ̀. Now, wọ́n wá béèrè lọ́wọ́ Ifá pé kí ló ń ṣẹlẹ̀? Kí ni ká ti gbọ́? Odidi Olúfẹ̀, official wife, wọn ò rọ́mọ bí, àwọn ayaba ẹ̀mí ń bímọ. Mo sọ sẹ́lẹ̀ síwájú pé obìnrin kan ṣoṣo òun ló lè jẹ́ olórí. Gbogbo àwọn tó kù ayaba ni wọ́n. Ìyàtọ̀ wà láàárín ayaba àti Olórí. Tẹ́ bá fẹ́ kí n ṣàlàyé ìyàtọ̀ tó wà ní méjèèjì, ẹ drop comment, ẹ jẹ́ máa tẹ̀síwájú. Now, wọ́n béèrè lọ́wọ́ Ifá pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Ifá ní kán ṣe báyìí, kí wọ́n ṣe báyìí, kán dọ́gbọ́n sí i. Ọgbọ́n òun ló wá dá sí i. Wọ́n wá ní kí Olúfẹ̀ lọ sí ibì kan láti lọ bá ọmọbìnrin kan. Àwọn obìnrin tó máa ń ní agbára yẹn ni ó yẹ kó ti yé yín. Ibẹ̀ wá ní kábíyèsí àti Ọ̀ṣàrà gan ni wọ́n jọ lọ. Létà Ọ̀ṣàrà padà. Kábíyèsí wá rọra ní ọmọbìnrin yẹn, yèyé, sí ibì kan, Yèyé Mòólú. Yes, Yèyé Mòólú. Ẹ lè lọ bèrè nífẹ̀ẹ́ ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ní ipe o, kábíyèsí wá ń fẹ́ Yèyé Mòólú. Tí Yèyé Mòólú bá ti ní oyún, wọ́n dàbí ọgbọ́n ni o, àwọn aráàfẹ́ ò mọ̀ o. Later ni wọ́n mọ̀, wọ́n dàbí ọgbọ́n. Ṣe mọ̀ pé the first olórí, ìyẹn official wife mò ń pè lólórí, kò bímọ. Wọ́n gbé another second one wá, ìyẹn máa kúrò ní palace. Obìnrin kan ló lè jẹ́ olórí, gbogbo ètò kan àyàbá ni wọ́n, kí Yèyé Ṣàrà tó bọ́ sí. So tí Yèyé Mòólú tí kábíyèsí lọ fẹ́ sí ibì kan, tí Yèyé Mòólú tó bá ti ní oyún, ó máa bímọ. Tó bá ti wá bí ọmọ yẹn, wọ́n máa gbé ọmọ yẹn fún Ọ̀ṣàrà. Ọ̀ṣàrà ló máa máa tọ́jú ọmọ ní palace. Èyí tó ń kọ́kọ́ bí, òun ló ń pè ní Olúgbọ́n. Olúgbọ́n ti orílẹ̀ Igbọ́n, ọba Olúgbọ́n. Bẹ́ẹ̀ ni, ẹ lè lọ bèrè. Yèyé Mòólú, òun ló bí Olúgbọ́n, òun ló bí Olúkòyí, Ìkòyí Ẹ̀ṣọ́. Olúkòyí ni àti Àrẹ̀sà. Yèyé Mòólú ló bí wọn, àmọ́ Yèyé Ṣàrà ló tọ́jú wọn. Yèyé Ṣàrà ló tọ́jú wọn. Dọ́ládọ́lá, ẹ lọ wo oríkì Olúgbọ́n tí mo dárúkọ àti Olú Ìkòyí. Ẹ lọ wo oríkì wọn, ẹ máa rí Yèyé Ṣàrà, Yèyé Mòólú. Yèyé Mòólú ni ìyá tó bí wọn, àmọ́ Yèyé Ṣàrà ló tọ́jú wọn ní ààfin pálásì ọba. Dọ́là, àwọn èèyàn believe pé Yèyé Ṣàrà ló bí Olúgbọ́n, ló bólúkòyí, ló bá Rẹ̀sà. Nígbà tó di ẹlẹ́ẹ̀kẹta, bí Elédùmarè ṣe fún Ọ̀ṣàrà náà ní oyún tiẹ̀ náà nìyẹn o. Bọ́ṣàrà ṣe bímọ nìyẹn o. Ọmọ tọ́ṣàrà wá bí, ṣe mọ̀ pé èèyàn tó ti ń bá àwọn èèyàn tọ́jú ọmọ, kò kí ń ṣe wípé bóyá ìyá tó bí àwọn ọmọ yẹn pé kò kí ń ṣe ìyàwó Odùduwà, ìyàwó ni o, ayaba ni o, àmọ́ wọ́n dà bí ọgbọ́n. Later ni ó wọ̀n gbogbo gbà yẹn, everybody believe pé Yèyé Ṣàrà ló bímọ, òun ló ń tọ́jú ọmọ. Tó bá ti Yèyé Mòólú bá ti bímọ, wọ́n gbé ọmọ náà, wọ́n gbé wá fún Ọ̀ṣàrà. Ọ̀ṣàrà ń tọ́jú ọmọ ní palace. So bí wọ́n ṣe bí wọn nìyẹn, bí wọ́n ṣe bí àwọn ọgbọ́n tí Odùduwà dá sí, tí Ifá ní kí wọ́n dá sí ọ̀rọ̀ yẹn nìyẹn, kí Elédùmarè ṣó wá ṣe ti Ọ̀ṣàrà fún. Ìyẹn ló wá bí Ọ̀ṣàrà yẹn, ló wá bí ìyẹn tá à ń pè ní Ọ̀kànbí Ògún pàtó rọ̀ ẹ̀gún, òun tá tún ń pè ní Idẹ kò ṣeé ro aké, tá tún ń dà pè ní Ọ̀kànbí. Ọ̀ṣàrà ló rò pé ọmọ kan lòun máa bí, òun ló ṣe ní ọkàn tí mo bí yìí náà nǹkan ni. Àmọ́ ó pẹ́ kó tó bímọ lé, ó bí ọmọ ẹ̀mí tó pọ̀. Ìtàn yẹn kọ́ mo fẹ́ sọ lénìí. Àárín ibi tí mo fẹ́ kẹ́ múlò yẹn ní kẹ́ ẹ rọra mú, ní kẹ́ fi mú un lò. Ọ̀rọ̀ pọ̀ nú ẹ̀. Ṣe mọ̀ pé nítorí wípé àwa èèyàn, sentiment, wọ́n máa ń sọ wípé ẹni tí èèyàn bá nífẹ̀ẹ́ sí, tí gbogbo ayé nífẹ̀ẹ́ sí, kò ń lárùn nǹkan lára. All temperations, all tempers are still up now. I don't want to break it down now. I want to give it a little time kó kù lára àwọn èèyàn, torí ìgbà yẹn máa gbọ́ arẹwà o, kìíní kan kìíní kan, arẹwà kìíní kan kìíní kan, arẹwà kìíní. Nítorí ẹ̀ mo ṣe fẹ́ kí ní sùúrù díẹ̀, àmọ́ ayọ̀ náà ló máa já sí. Ní kí n fi lé ń bẹ̀ yẹn.
Ẹ bá mi ètí nínú òwe tí mo pa yẹn, kẹ bá mi mú nǹkan kan lò ní inú rẹ̀. A dẹ̀ wá dúpẹ́, ẹ jẹ́ ká ṣe ìdúpẹ́ lọ́wọ́ màmá wa Esther Ajayi. Àwọn ni wọ́n dé last last bá wa bomi tútù sí ọkàn kábíyèsí lórí láti settle ìjà láàrin àwọn àti Naomi. So wọ́n ti bá wọn parí ìjà yẹn. Tẹ́ bá notice pé after tí kábíyèsí lọ kí ìyẹn mummy Esther Ajayi, ìjọ́ kejì ni bàbá ṣẹ̀ṣẹ̀ announce pé àwọn bímọ ọmọ tó jẹ́ pé okay. So mo fẹ́ kẹ́ ẹ mú àárín yẹn, kẹ́ ẹ mú un lò. Mò ń bọ̀. Very very quickly, no, Wasiu Ayinde kọ́ ló ní kọ́ ló play orin o. Wasiu Ayinde wasn't the musician that performed for the naming ceremony. No, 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 it is not Wasiu Ayinde o. I'm talking about the one that they did in Akure. Kò kí ń ṣe Wasiu. High life bọ̀bọ́ yẹn máa ń kọrin bíi Wasiu ni. That is, kò ń ṣe Wasiu ló play fún ìkómọ yẹn. Number two ni wípé all those baby pictures that you've been seeing circulating all over social media, that is not the picture of the baby o. That is not the baby's picture o. That is not the baby's picture. So I don't know, there are lots of numerous pictures on social media. That is not the baby's picture, ẹ jọ̀ọ́. And secondly, Wasiu Ayinde wasn't the one that performed for the naming ceremony. It's an high life musician, but he sings like Wasiu. He mixes different different beats together. That's not Wasiu, and that's not the baby's picture. Aha, ìyẹn lọ bẹ́ẹ̀. Mo tún wá ní ìtàn kékeré ráńpẹ́ kan tí mo tún fẹ́ sọ fún wa. I'm sorry, I'm going to say this one too in Yoruba. If you don't understand Yoruba, please, maybe you get somebody that will translate for you. Mo tún ní ìtàn kékeré kan tí mo fẹ́ sọ. Ó ní ọkọ àti ìyàwó kan tó jẹ́ wípé kò ń ṣe pé wọ́n ti dàgbà náà, ọmọ kékeré náà ni wọ́n díẹ̀ náà. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ọkùnrin yẹn ó ní problem díẹ̀ láti di bedroom little problem, especially láti fi conceive pẹ̀lú obìnrin. Àfi bí wọ́n ṣe wá rí breakthrough. Àmọ́ ó wá di wípé ṣe mọ̀ kò sọ́kọ àtìyàwó náà tí ò ń jà, ìjà á ṣẹlẹ̀ during ìgbà tó ń fẹ́ ṣe ti artificial kinní yẹn. Ọlọ́run ló ní pé kán tiẹ̀ ṣe sí, Ọlọ́run ló ní pé kí wọ́n divide kinní spermatologically tó máa fi ń ṣe é, pé kán divide ẹ̀ sí méjì in case of incasity tí ìkan ò bá dúró àbí tí ìkan bá lọ. Ọlọ́run tẹ̀ nìkan ṣe bẹ́ẹ̀ gan. After several several years tí ọmọkùnrin yẹn ti ń wá láti fi fún èèyàn ní oyún, nǹkan kan ṣóbìnrin o, torí ọmọ kékeré ni. So ọkùnrin yẹn ti bímọ rí o, ó ti bímọ rí dáadáa, but àwọn ọmọ tó bí rí yẹn náà, àwọn ọmọ kan, ọ̀dọ́ ọmọ kan ló ti bí tí gbogbo èèyàn mọ̀. Ó bí ọmọ èmíì, but ọgbọ́n tó dá sí yìí ló wá níbi kóun kúkú dá yẹn sí pẹ̀lú ìyàwó òun. So wọ́n wá ṣe wípé during the time tí wọ́n ṣàfihàn bí yẹn sí ìyàwó, wọn ò tẹ̀tí mọ̀ bóyá ó tẹ̀ wọlé àbí kò wọlé, but wọ́n ṣẹ́kùn kan. Ìjà ṣẹlẹ̀ láàrin ọkọ àti ìyàwó. Ìyàwó láti kúrò ní bínú kúrò nílé, ó bínú, wọ́n jà, ìyàwó kúrò nílé. Gbà tó di oṣù díẹ̀, ìyàwó bá ní à òun ò mà rí period, pé kinní yẹn ti dúró o. But ìgbà tó tún wá yá, bí based on ìjà tí wọ́n jà gan, ìyẹn ọkùnrin yẹn ti lọ anonymously ní ìlú Áfíríkà kan, wọ́n ṣáà ti lọ dọ́ ọgbọ́n ètò mọ́kùn nínú spermatological yẹn. Ṣòye yín, definitely ọkùnrin yẹn ò lè fẹ́ yàwó kan, ó sì máa fẹ́ àwọn ìyàwó èmi. So ó wá kúkú lọ fi ìyẹn láti tún lọ fi sí ìlú tó mo sọ pé ó ti kọ́kọ́ bí, tó ti kọ́kọ́ lo irú system yẹn tó work. Ibẹ̀ náà tó wá sábà get anonymous carrier kan, wọ́n ti fi sí níbẹ̀, wọ́n fi kan sínú yẹn, wọ́n fi kan sínú ti ìyàwó tó wà nílé. Ṣe mọ̀ pé wọ́n jà later, níyàwó bá nà òun mà ní miscarriage o, pẹ̀lú mọ̀ pé time yẹn náà ìjà wà ńlẹ̀, kò ní miscarriage, bla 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 bla. But later, èyí tó fi sí ti the other one nìyẹn, Ọlọ́run ló tẹ̀ ní kán tún ṣe yẹn náà, Torí ìyẹn gan ni ìyàwó gan wá dé bá later gbà tán bá wọn parí ìjà, tán bá wọn parí ìjà. Ìyẹn wá ní ìyẹn wá dé bá. Ṣe mọ̀ pé orí ọmọ ló ń pọmọ wáyé? Ọmọ ọkọ náà ni, ẹ̀jẹ̀ ọkọ ẹ̀ náà ni. So kò ní meaning. Àwọn èèyàn tó dẹ̀ fa wàhálà, tó fàjà, tó ṣe gbogbo ẹ̀ pẹ̀lú marriage ẹ̀ náà, bóyá ká mo rò pé bóyá a máa gbà nímọ̀ràn pé irú àwọn family, irú ìyá, irú àwọn kìíní, àwọn èèyàn ẹ̀ tó ń ṣe àwọn oríṣiríṣi nǹkan tí kò lẹ́tọ̀ọ́, bó tiẹ̀ jẹ́ pé òun náà gan sẹ̀ kò ń ṣe pé bóyá ìfẹ́ ló fi wá fẹ́ ọmọkùnrin náà, ṣó yé yín? But ẹ̀ ṣe mọ̀ pé at times goes on, Ọlọ́run máa ń gbà fẹ́yàn náà. But náà ìyẹn torí pé ẹnìyẹn máa jẹ́ oníyàwó púpọ̀, torí ilé ọlá ni. So èèyàn ní mistake tọmọbìnrin yẹn kàn ṣe díẹ̀ ni wípé ó ń live bẹ́ẹ̀ ni wípé bóyá òun ní rival níbì kan. Kò dẹ̀ sígbà náà tí ò ní ní rival náà, àmọ́ ipò tóun máa wà, òun ló sì máa wà ní ti olórí, no matter rival tó bá fẹ́ wá. Ṣé ó ti yé yín? Ẹni tí wọ́n bá dẹ̀ sọ fún ni wípé báyìí báyìí lọ́mọ o, àbí báyìí ká ni kò ń ṣọmọ o, ẹni tán bá sọ fún ni. Ẹ má worry, next time màá sọ kó yé yín dáadáa, màá fẹ́ lójú àkókò la gbogbo ẹ̀ mọ́lẹ̀. Tension high nísìnyí, tension high láàrin àwọn èèyàn.